Èdè with finest girl in Libya ṣòro iṣẹ́.
Ó máa ta o.
Ọ̀rẹ́ mi bá lọ mí sí.
Atalẹ́nu.
Èdè with finest girl in Libya ṣò tí mo wí sẹ́.
Atalẹ́nu.
Ó yẹ túyá yẹ túyá yà ó yá.
Jẹ́ ká jọ lọ.
Atalẹ́nu.
Atalẹ́nu.
Atasẹ́.
Atalẹ́nu.
Ó máa loud.
Atalẹ́nu.
Ó máa classic.
Atalẹ́nu.
Ó tún máa fọ́.
Atalẹ́nu.
Ó tún máa proper.
Atalẹ́nu.
Ó máa super.
Atalẹ́nu.
Ata gidi gan.
Ayi Ayi bobo.
Ayi bóbó.
Atagidi. Atagidi.
Ayi bóbó.
Ayi bobo.
Ayi bóbó.
Ayi bobo.
Ògo ọmọ.
Ògo ọmọ.
The finest.
Ògo ọmọ.
Ọmọ too much money.
Ògo ọmọ.
The finest girl in Libya.
Ògo ọmọ.
Ó pọ̀ létí.
Ògo ọmọ.
Ṣóńbà.
Ògo ọmọ.
Ó wúwo lọ́wọ́.
Ògo ọmọ.
Ẹ̀gbin ọlárẹ́ṣọ́, Ayọ̀mídé, Ìrèmídé, Àpèkẹ́ Adé. Lórèmídé lórí títọ́kọ làkè sí finest girl Libya, mo kí ọ dáadáa ni. Ọmọ too much money lẹ̀ ẹ máa gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan lórí rẹ̀. Ọmọ too much money mo ké sí èké celebrity mother, mo kí ọ láyé rẹ̀. Victor Ju Atasẹ́.
Atalẹ́nu gidi.
Èdè with finest girl Libya ṣó iṣẹ́.
Yóò ta lẹ́nu gidi gan.
Èdè with finest girl in Libya show.
Yóò ta gidi gan ni.
The finest girl in Libya. Àwọn èèyàn pàtàkì ló pè mí tọ́lí máa kí ọ òkìkí ọ gidi gan ni. Olúwa tóbi ìsìn.
Wọ́n ní máa kí ẹ dáadáa.
Ráfẹ́lì kí ọ ẹ́.
Wọ́n ní máa kí ẹ dáadáa.
Pẹ̀lú Olúwàjọmí lójú gold.
Wọ́n ní máa kí ẹ dáadáa.
Àwọn blọ́gbọ̀dà rẹ̀ gángan ni.
Wọ́n ní máa kí ẹ dáadáa.
Olúwa tó yàgò rẹ̀ kí ẹ finest.
Wọ́n ní máa kí ẹ dáadáa.
Mọ̀mísí Elizabeth kí ẹ.
Wọ́n ní máa kí ẹ dáadáa.
Pẹ̀lú Elizabeth.
Wọ́n ní máa kí ẹ dáadáa.
Omi tó bí pẹ̀lú bàbá tó bí.
Wọ́n ní máa kí ẹ dáadáa.
Wọ́n ní pé ìbá wa kí finest girl.
Wọ́n ní máa kí ẹ dáadáa.
Gbogbo sàbí mothers and sisters kọ́.
Wọ́n ní máa kí ẹ dáadáa.
Gbogbo event planner.
Wọ́n ní máa kí ẹ dáadáa.
Àwọn blessed mother kí ẹ finest.
Wọ́n ní máa kí ẹ dáadáa.
Oyè mọ́mi Ọláwálé.
Wọ́n ní máa kí ẹ dáadáa.
Àwọn ní godfather blessed mother.
Wọ́n ní máa kí ẹ dáadáa.
Wọ́n lè kí ọ finest.
Wọ́n ní máa kí ẹ dáadáa.
Àjíkẹ́ lèwi kí ẹ sẹ́.
Wọ́n ní máa kí ẹ dáadáa.
Goddaughter rẹ gángan ni.
Wọ́n ní máa kí ẹ dáadáa.
Gbogbo Yorùbá community.
Wọ́n ní máa kí ẹ dáadáa.
Ẹ̀dó community kí ọ sẹ́sẹ́.
Wọ́n ní máa kí ẹ dáadáa.
Gentleman club kọ́.
Wọ́n ní máa kí ẹ dáadáa.
Kódà beauty club kí ẹ finest.
Wọ́n ní máa kí ẹ dáadáa.
Lódì ladies club kí ẹ sẹ́.
Wọ́n ní máa kí ẹ dáadáa.
Òrè ló pé ladies club.
Wọ́n ní máa kí ẹ dáadáa.
Pẹ̀lú ìyá ẹgbẹ́ club.
Wọ́n ní máa kí ẹ dáadáa.
Aspen clubs.
Wọ́n ní máa kí ẹ dáadáa.
One love club kí ẹ dáadáa.
Wọ́n ní máa kí ẹ dáadáa.
Bàbá ìyá ògo.
Wọ́n ní máa kí ẹ dáadáa.
Gbogbo ẹ̀gbin ọlá family.
Wọ́n ní máa kí ẹ dáadáa.
Alájàtà ìbá kí ẹ sẹ́.
Wọ́n ní máa kí ẹ dáadáa.
Ṣètọ́jú kẹ́ni gold.
Wọ́n ní máa kí ẹ dáadáa.
Ìtùnú ló ní máa kí ẹ dáadáa.
Wọ́n ní máa kí ẹ dáadáa.
Pẹ̀lú gbogbo artist ní Libya.
Wọ́n ní máa kí ẹ dáadáa.
Gbogbo wọn ló ní kí ẹ sẹ́.
Wọ́n ní máa kí ẹ dáadáa.
The finest girl in Libya. Blessed mother ní kí ẹ dáadáa pẹ̀lú mọ́mísí rẹ̀ o, too much money. AK the celebrity mother. Wọ́n ní kí ọlí gbèjè gbẹ̀jọ pọ́jọ́ yẹn ọjọ́ rẹ̀ ni. Atalẹ́nu.
Atalẹ́nu.
Atasẹ́.
Atalẹ́nu.
Ó máa loud.
Atalẹ́nu.
Ó máa classic.
Atalẹ́nu.
Ó tún máa fọ́.
Atalẹ́nu.
Ó tún máa proper.
Atalẹ́nu.
Ó máa super.
Atalẹ́nu.
Ata gidi gan.
Ayi Ayi bobo.
Ayi bóbó.
Atagidi.